Ọmọ yìí náà ni mò ń sọ. Ó rí dáadáa ọkùnrin lọmọ yìí ni. Irú àwọn ọmọ yìí takọtabo ni.
Ọkùnrin lọmọ wo? Ìwọ gbé lọ sí láàbò orí ni. Àbò orí Peter kọtabo ni.
Ó dàbí ẹni pójú òṣọ̀nà fún ẹ. Tójú bá ṣọ̀nà fún ẹni yẹ kó rí pé ọmọ ẹdẹ ọmọ tá à ń sọ̀rọ̀ yìí ọkùnrin ni.
Are you a doctor?
Ó yẹ kó mọ̀ náà. Owó bó ṣe ń rìn nípa ìrìn wọn la máa fi ń dá wọn mọ̀.
Nípa ìrìn wọn náà ń dá màmá ojú pé tẹ́yìn náà. Ó ti pẹ́ ní Kebbi State, ọmọ Haúsá. Nígbà òde dẹ́ta ìdé yìí ń sè ó ní kò dé máa rọ́mọ lọ́mọ kó fẹ́ distract ẹ̀ kó lọ́kàn rẹ wà. Kí ló bá dínú pé ọmọ rìn bí ọkùnrin? Jọ kí ló bá dín bẹ́ẹ̀? Ọmọ yẹn smart nínú ó ráyà ẹ̀ ni. Ó rí díẹ̀ ni. Orí ẹ̀ ò pé aṣẹ́wó ni ohun tí mi fẹ́ sọ lójú ọ̀rẹ́ wa ló jẹ́ kí n padà sọ. Ohun tó fi lè mú ẹ tó fi lè bu ọmọ yẹn tó yẹ ó ti fi ojú ó ti fi bu aṣọ lára ẹ̀. Ó ló fi mọ̀ kó rìn bí ọkùnrin lọ́rùn dẹ̀ pa. Ojú ẹ̀ lórí kíní ẹ̀ ò lè bá. Ọ̀rẹ́ wa ló ní onírà ń gbọ́. Ìgbà tó ti bí ọlọ́kàn wọn náà. Á tọ́mọ bá tiẹ̀ ṣe bí ọkùnrin tó bá jẹ́ pé truly ó nífẹ̀ẹ́ lóòótọ́ ṣé wàá change ẹ̀ fún mi ni.
Jẹ́ kí mi ṣàlàyé fún ẹ tí ojú bá farabalẹ̀ arímú o. Ẹ gbọ́rọ̀ mi yé o.
Ọ̀rẹ́
Ó déwájú ń dẹjọ́ o. Takọtabo lọmọ tá à ń sọ yìí, takọtabo ní.
Are you a doctor? What are you trying to say? Ṣé o ti wá hospital ẹ̀ ní o ti test ẹ̀ orí pé takọtabo ni àbí kí ló ń sọ yìí náà?
Actually, èmi ni máa mọ̀ nǹkan tí mo fẹ́. Is that not so? Bọ́lájí, wá jẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tèmi ń rùn nìyẹn o. Ọ̀rọ̀ mi ò ta nìyẹn o.
Ó máa jó lọ mò ń wẹ̀yìn rẹ, ọmọ Adébáyọ̀, máa jó lọ mò ń wẹ̀yìn rẹ.
Ó máa ti bá.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa jọra wọn, tó lọ sí yá máa bọ́ sí lọ o, máa jó lọ.
Wàá ti bá, wàá ti bá. Ẹ ti
Ìgbà ìgbà orí ẹ̀ ò pé
sọmídà tí wọn náà ṣe,
sọmídà bó ṣe dà. Wo ṣe bọ́kùnrin kó bá tiẹ̀ ìjọkùnrin bá ìjà gbogbo náà tiẹ̀ nìkan.
Takọtabo, takọtabo ni.
Tó jẹ́ pé ìfẹ́ tinú wọn ṣáá ló máa ń fẹ́ kó ṣẹ.
Mi ò mọ béèyàn ṣe ń ṣe irú nǹkan bẹ́yẹn. Ayé ò ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn mọ́. Mo ti sọ fún wọn, sọ fún wọn títí. Mi ò mọ wàhálà ayé wọn. Mo ti sọ sọ fún wọn, ó ṣe ń darí. Wọ́n fẹ́ gbọ́ tèmi.
Èmi sì máa lọ bá wọn. Mo sì lọ bá ọ̀rọ̀ sínú ìtàwọn sọ̀kalẹ̀ rárá rárá.
Èmi ò ṣe yẹn mọ́.
Àǹtí mi.
Mariam, ẹ máa pẹ̀lẹ́.
Báwo ni? Ìwọ kọ́ ni àǹtí ẹ̀ kiri?
Mo gbọ́ mi ìdáhùn ni.
Kí ló dé?
Wọ́n pè mí ní Mariam. Màmá kò lórúkọ mi àǹtí.
Màmọ́ọ̀kì. Ìtumọ̀ ìmàmọ́ọ̀kì.
Mariam Malik. Bẹ́ẹ̀ ni mo ti mú màmá ọkà gbọ́.
Àǹtí mi.
Àǹtí mi, next time, rẹ̀ pè mí ní Mariam ní títí mi dá yín lóhùn. Next time kẹ́tọ̀ ń jazz ìṣẹ̀gbọ́n, ọjọ́ sáré lọ change my journey yẹn sí.
Fẹ́mi ńkọ́?
Ó Fẹ́mi, òun ló drop mi síta ń sìn. Mo ń bọ̀.
Hey, àǹtí mi, wàhálà wà o.
Gidi.
Ọjọ́ wo lọmọ yín fẹ́ yí padà pẹ̀lú ìmúra tó máa múra yìí? Ìbọ́ra alẹ̀, ìṣíra alẹ̀, ojoojúmọ́ á tún máa rìn bí ẹni tí ẹsẹ̀ ń dùn bẹ́ẹ̀ tẹ́gbẹ̀ẹ́ ń dùn. Ẹ tún wo ohun tó ṣe sórí. Àfi bí ogbe.
Ohun tí mò ń sìn lórí yẹn.
Àwọn bòròró lèmi mọ̀ tó ń ṣe gbogbo ilé yìí. Ah, wàhálà wà o.
Mo ti pariwo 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 pariwo. Ìgbà tí ò gbọ́ ni mò ń wò ibi tó ti lọ gbá bọ́ọ̀lù lórí tó ti ń bọ̀ tó múra bẹ́ẹ̀. Ìmúra tẹ̀lé ìtì ẹ̀ tún dà. Tó bá múra ní ìbáyìí wàá wò wípé ṣé ilé rere leléyìí ti jáde. Ṣùgbọ́n èmi máa ti ń gbà ládùúrà o, Ọlọ́run dẹ̀ ti ń gbàdúrà mi. Ọlọ́run bá mi tì í lọ síbi ìjókòó ẹ̀ kó tiẹ̀ lè yí padà.
Pẹ̀lú gbogbo ìmúra ọmọ yìí, ilé eré wo ló máa gbé wọ̀ tó máa gbà láyè bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ Ọlọ́run ò máa rí bí wọ́n máa ṣe sọ. Bí ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run máa rí. Ọlọ́run ò dàbí àwa èèyàn. Ọ̀ sórí irú wọn bó ṣe wà yẹn, àwọn náà máa ń rọ́kọ gidi. Ọmọ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ sí yẹn wípé Fẹ́mi kọ́, ọmọ dáadáa lọmọ yẹn. Ilé eré ló ti jáde. Wọ́n jìjọ ń gbá bọ́ọ̀lù ni. Wọ́n mọ ọmọ yẹn gan-an. Ọmọ èèyàn gidi dẹ̀ ni. Àwọn náà jìjọ ń fẹ́ra wọn. Ìyẹn ni mo fẹ́ pè. Èrò ọkàn mi ni wípé kí n pè yẹn báyìí. Kán wá mọ́jọ́, kán mú Mariam sọ́dọ̀.
Á dáa bẹ́ẹ̀ o, kẹ́ ẹ tètè mọ́jọ́ ìyàwó o. Kó ní kálukú wa mọ gbogbo yìí tá a máa ṣe ń bẹ̀. Àǹtí mi, èmi ń lọ náà.
Ẹ wá Èmi máa lọ ọ̀dọ̀ àǹtí.
A sì máa lọ.
Ṣùgbọ́n tí bá ti lọ máa pè ẹ́. Kájọ kẹ́nu bò wọ́n. Ọ̀rọ̀ agídí ọ̀rọ̀ nǹkan tó wà lẹ́yìn. Kájọ fi ìmọ̀ ṣọ̀kan, ìyẹn lèmi mọ̀ o. Tí yóò bá sí yẹn mi ní dá kọ́bọ̀.
Ẹ tètè bá wọn sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ lè bá wọn sọ̀rọ̀ tán lè gbọ́. Ó dàbọ̀.
Ó dà kò burú. Ó dàbọ̀.
As long as you're feeling the groove, I go deal with you. Personally, personal, personally, personally, personal, personally, I go deal with you. Personally, personal, personally, personally, personal, personally, I go deal with you.
Momsi.
Ah, Báwo ni?
I play by. I'm alright.
Báwo ni rọ́ọ̀lù lẹ́yìn?
Fine. Mommy, guess what?
Ọmọ pé mi ò like nínú kí n máa guess.
I dey try now.
Máa fail ṣáà.
Okay, Fẹ́mi rán mi sí yín.
Fẹ́mi. Kí ni Fẹ́mi wí? Àṣùgbọ́n kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó kọ́kọ́ wá rí mi náà, irú wo nìyẹn? Àwa ò lè, no, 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 ah, ah, kí ni ìtumọ̀ yẹn?
Fẹ́mi nìyẹn fẹ́ ṣe wedding.
Ẹ̀ ta lẹni tó wà pẹ̀lú ẹ̀?
Suzanne nìyẹn.
Suzanne. Suzanne pẹ̀lú Fẹ́mi fẹ́ ṣe wedding. Jọ, ibo náà fẹ́ ni wọ́n fẹ́ fojú sí? Ṣé tiẹ̀ ò ti gbé báyìí?
Bí ti báwo? Èmi àti ò fẹ́ra now.
Ìwọ àti Fẹ́mi ò fẹ́ra yín. Kí ni ohun tẹ wá tilẹ̀kùn mọ́rí fún?
Mommy, à ń play game ni now.
Ẹ̀ ń play game. Ah! Ìwọ ọmọ ìládùúrú, bí mo ṣe ń gé ẹ lọ́wọ́, òun bọ̀ nǹkan. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ tó, ẹ ò gbọ́ ọ̀rọ̀ tèmi, ò tẹ̀lé ọ̀rọ̀ mi. Ìwọ àti Fẹ́mi play game. Ẹ́.
Ẹ wò, mami, a máa rí yín later.
Wàá máa rí èmi later. Wàá máa rí ọ̀rọ̀ tèmi bá lọ sọ yẹn o. Sórí ibi tí ẹ̀gbẹ́kẹ̀lé mi wà tó ti gbé já sófo. Ní kíákíá, ẹrù ẹ ní kọ́lákọ́, ẹrù ẹ ló máa kó tí ló máa bá ẹ̀kọ́ nínú ilé yìí ò ní lẹ́rù ẹ̀.
Mummy, ẹ wo, mi ò like gbogbo ariwo tẹ̀ ẹ̀ pa yìí.
Túbọ̀ yìí tẹ́gbẹ́ ẹgbẹ́ ìtúnṣe.
Ẹ fún àǹtí mi sílẹ̀, wọn kì í ṣe ọmọ kékeré mọ́. Ṣé ó dìgbà tó bá tó ní high blood pressure lórí ọ̀rọ̀ wọn ni? Mo máa pariwo lé wọn lórí lójoojúmọ́, ṣáwa nìkan là ń gbé ogun nílé yìí? Mummy, kò dáa ẹ́. Mummy, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé ẹ rí nǹkan tí Jèní máa jẹ, òun ló pa ìyá Jèní. Ìgbà tí ìyá Jèní kú tán, ẹ wò, Jèní ṣe ilé ayé ẹ o. In fact, bóyá ṣayé lókà ló ṣe ti foreign. Mummy, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé níbi tó wà tí mi dé dúró ń sìn, kò fàjà, kò fariwo mọ́. Ká bá wọn sọ̀rọ̀ tùbínùbí ni, ká jẹ́ máa gbàdúrà. Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́, ẹ má ní ìfẹ́ kẹ́ máa pariwo mọ́. Ẹ ti gbọ́.
Kí n dákẹ́, kí n máa wò tí gbogbo ẹ̀ máa fi já síbi tí mi ò fẹ́.
Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ń ṣọmọdé mọ́.
Ẹ kò burú. Ẹ má sọ o. Ọ̀wẹ́ máa wo bí tẹ́ bá bá yàrá já gbà lọ. Ẹ àti kí ló ń sọ ọmọ yìí báyìí? Ọ̀rọ̀ tèmi bá lọ sọ yẹn o. Èmi ò lè dákẹ́ o. Mi ò wá lè dákẹ́ kú. Kí n lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Èmi ò ní dákẹ́ o. Mi ní dákẹ́. Mi ní dákẹ́. Àkọ́kọ́ náà wo. Sọ́ni kò sí ẹ̀ tí mo ṣe lè wù kó ṣe. Èmi àti ẹ nínú ilé yìí. Ibo ló sá lọ? Ṣé ó fẹ́ máa gbé mi kiri? Ó fẹ́ máa gbé mi kiri. Ẹ dúró síbẹ̀ yẹn, kò gbọdọ̀ lọ. Mo ní kẹ́ dúró síbẹ̀ yẹn.
Mummy.
Mi àti mi nípa. Mo ní kò yẹ sá. Kò yẹ sá. Máa fọ gbogbo aṣọ ẹ̀yà. Mo ní kò yẹ sá. Yẹ ṣẹ̀ṣẹ̀ ọkùnrin. Obìnrin ni mo bí ẹ. Má ṣẹ̀ṣẹ̀ ọkùnrin mọ́. Má pa mí. Má pa mí. Má pa mí. Má pa mí mọ́. Má pa mí. Má pa mí o. Mo ní kó má wọṣọ yìí mọ́. Obìnrin ni mo bí ẹ. Wọn ní ìbẹ̀rẹ̀ mọ́. Ibo ló tún lọ?
Wọn lọ lọ mummy.
Ó yá.
Mummy, ẹ jọ̀ọ́.
Ẹ sílẹ̀.
Mummy, ẹ
Ó ṣe báyìí. Ó ṣe báyìí.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀.
Ó ṣe báyìí.
Àǹtí mi náà inú ẹ̀ sọ.
Ó ṣe báyìí. Ó fẹ́ bá mi jà. Wọ́n bá mi jà. Padà dúró yà. Padà.
Ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́.
Àbírú ayé wo ni mo wá yìí wọ̀ lọ́hùn? Ẹ́ mi ò pàyà mi má pa mí. Ah! Ó yẹ kó a ní gbogbo aṣọ yẹn lọ. Mo gbọ́.
Nǹkan tí àwọn bọ́ọ̀lù máa ń bá wa this time around, ẹ mú nǹkan tí ẹ̀ ń bá ẹ wò ó. Do you get it?
Tó máa ju pass, because wọ́n ti lọ kó tó di pé tiẹ̀ wo wà á kọ́kọ́ wò wing kan kó tó di pé ojú. If not, àwọn opponent, by the time you like pé ojú pass pé kò tó mú, tó bá move kúrò níbẹ̀, wọ́n á ká ẹ̀ mọ́ bẹ̀, and you know what that means, gonna lose that ball. Do you get it? And you see, Fẹ́mi.
Coach.
Kí ló dé tí o kì í wá sí training déédéé mọ́? Tó bá ń ṣe wá sí training, o ṣe máa fit now. Please, I beg of you. Ó dẹ̀ mọ̀ nǹkan tí à ń sọ.
Ọkọ̀ tí bẹ́lẹ̀ ń gbá.
Oh, ṣe pẹ́lẹ̀. Mo ṣò nìkan. The other guy náà.
But coach, ṣé nǹkan tí bọ̀bọ̀ ìmọ̀ pátá lọ fún final match wa ni?
Coach wà ń bí báyìí, captain náà wà ń bí.
Like I said, èmi àti òun àlọ́jọ́ òun ní pitch of play nsìn. Màá mọ nǹkan tí màá ṣe sórí rẹ̀ ní lẹ́sìn.
Inú mi ò dùn. Mom sì ń frustrate life mi. I'm not happy.
Nǹkan tó ń ṣe yé mi.
Oh, busy problem Mamok Fẹ́mi.
Fẹ́mi.
Reason sọ pé Fẹ́mi ni pé gbogbo alájọ mọ̀ pé Fẹ́mi ti marry ra ẹni tó dẹ̀ fẹ́ Mamok yìí, òun ló bá wa. Ṣé wọ́n ní mo pa? Màmá wa bẹ̀rẹ̀ sí ní victimize ẹ̀ pé ó gbọ́dọ̀ lọ́kọ.
Wọ́n rò pé màá ti Fẹ́mi ń fẹ́ra. Ṣé you get? Ah, dẹ̀ fẹ́ra wa. So lẹ́yìn tí Fẹ́mi ṣe wedding tó ń sìn, wọ́n ní pé àwọn rò bí màá ti ẹ̀ ń fẹ́ra pé kí ni pé kí mi ṣàlọ́ fọkọ̀ ṣá, wọ́n ṣá máa ń ló máa ń disturb and frustrate life mi.
Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Bí mi àṣẹ bá ṣe close to mi ò ever rọ́kùnrin pẹ̀lú ẹ̀ rí. Ṣé ò lẹ́ni ọkùnrin tó ń toast ẹ àbí tó ń bá ẹ sọ̀rọ̀ tó fẹ́ fẹ́ ni?
Fẹ́mi.
Yeah?
Ọ̀rọ̀ kan wà tágbàlagbà òkè sọ.
Orí mi ò pé nìyẹn.
Ṣó fẹ́ sọ pé kò rẹ̀ tó máa tó toast ẹ̀ látọjú àbẹ́ kò rẹ̀ tó fẹ́ fẹ́ ni?
Sí, kò tó yẹn náà.
I don't get your time.
But Mamok, bàbá tó máa ń fi mọ́tò lé ẹ káàkiri nígbà tá a bá lọ fún training ẹ̀, ó ṣe fẹ́ bọ̀bọ̀ yẹn.
Mi ti fẹ́ fẹ́ ọkọ ń sìn. Mi jẹ́ kí èèyàn kan wá tie me down. Ó tó wà níwájú mi ju pé kí n lọ marry lọ ń sìn. No get.
Ọ̀rẹ́ ṣàṣẹ rọ̀, jẹ́ ká lọ.
Àló lè ṣe sẹ́.
Kúnlé, àní mo ti ṣe eléyìí.
Ẹ ò lè ṣe é náà, bá lè máa ṣe bẹ́ẹ̀, ò ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ à.
Tó máa ń sọ pé o ò lè, o ì tí dábàá ẹ̀ nìyẹn. Mo ní mo ti ṣe. Mo ti ṣe. Yes, ta ni ẹ wọlé? Mo ti ṣe eléyìí. Àní mo ti ṣe. Mo sọ tòótọ́ fún ẹ pé mo ti ṣe. Serious. Yeah, mama. Ṣé kò sí?
Kò sí nǹkan kan jọ, ṣé mo lè rí yín?
Lálẹ́ yìí. Ẹ sọ tún anything bá wà àbí?
Ẹ jẹ́ kí n rí yín.
Kí mo ń bọ̀.
Báyọ̀ ṣáà ń gbọ́ràn pẹ̀lú ọmọ yìí. Ṣé ọmọ rẹ̀ lélẹ̀? Ewu òrùn tó ṣe sórí bí aṣọ. Ó tún wọlé, ó tún fọwọ́ kábẹ́, ló ń fọwọ́ kábẹ́, ló ń fọwọ́ kábẹ́. Ṣòkòtò òdókè kò délẹ̀. Ó dẹ̀ ń gbọ̀n tẹ̀lé kiri. Tó fọwọ́ kábẹ́, tó fọwọ́ kábẹ́, ṣòkòtò òdókè kò délẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí màmá ọkọ bá mi sọ ṣá.
Kí ló sọ?
Ó ní òun fẹ́ ká organize contract wedding.
Contract what? Ọ̀dẹ̀ ni ẹ̀ ni. Àwòrí ẹ̀ òpin ni ó ṣe ń sọ̀rọ̀ òsì lẹ́ẹ̀kẹ́ òsì báyìí. Kẹ́ ṣe contract wedding. Tó bá jẹ́ pé ó fẹ́ ṣe real wedding pẹ̀lú ẹ̀gbọ́n èmi, mi ò ní support ẹ̀. Ọmọ yóò like ẹ̀, ó kàn ń tán ẹ̀jẹ̀ lásán ni.
Ìwọ bàbá mi ni, ó fọwọ́ sí, ó fọwọ́ sí, nǹkan tó wù mí ni màá ṣe mí. Ṣé o ti rí bí ó ṣe wà yẹn? Is a sealed deal. Ẹ wò ó, jẹ́ ká mẹ́nu kúrò nù yẹn.
Ẹ Báyọ̀, tó mọ̀ pé Bọ́lájí ló bá yẹ̀ jẹ́ débi báyìí. Bọ́lájí ló ń tì ẹ̀, ló ń tì ẹ̀, tó bá tì ẹ̀ sí kòtò tán, èmi ò sí ń bẹ̀ o. I am not a party to it at all.
Wo ọ̀gbẹ́ni, ìjáyà ló máa ń pa most of us. The fear of unknown. A fẹ́ gbégbèsè láti mọ̀ bóyá òótọ́ ni o àbí irọ́ ni o.
Nǹkan tẹ́nìkan sọ, ẹni nǹkan tí mo rò, kò ṣe nǹkan tó rò eléyìí máa ṣe.
Àánú ẹ̀ ò ṣe mí, ṣùgbọ́n àánú ẹ̀ ò ṣe mí. Ọmọ tí ò ń tẹ̀lé kiri, ọmọ tó ń fọwọ́ kábẹ́.
Ẹ wá ètò yìí jẹ́ pé ibẹ̀ nìkan lójú tí ẹ máa ń lọ. Tó ti débẹ̀ rí ni.
Anything tó bá padà tẹ̀yìn ẹ̀ yọ, you are on your own. OYO, on your own.
Ṣé o máa bá mi kú tẹ́lẹ̀ ni? Ó yá ni bá mi kú. Kò sí wàhálà. Ìdí ẹ̀ nìkan ló máa ń rí òun wò.
Kò sí wàhálà, ọmọ tó wọlé tó fọwọ́ kábẹ́, tó fọwọ́ kábẹ́, ṣòkòtò lókè kò délẹ̀.
Ẹ ṣe gan-an.
Èmi ni mo sọ fún Mariam pé kò yọjú sí mi. Ṣeré ọ̀rọ̀ Mariam ti sú mi. Torí ọ̀rọ̀ ẹ̀ kò sí gbogbo ìgbà tí mo bá jókòó tí ò kì í jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Kì í jáde, kì í dọ́kọ̀. Ìrìn tó ń rìn yìí náà ni ká máa rìn rìn bí ẹni wípé òun ò kì í ṣe obìnrin àti bó ṣe.
I'm fine. Ẹ kú jọ̀ọ́. Sorry, Tayo, kí ni kí n bẹ get?
Anything tẹ́ bá nílé.
Anything. So nǹkan tó bá fẹ́ làwọn máa bẹ̀rẹ̀.
Well, tẹ́ bá ní soft.
Ṣé wà okay?
Ìyẹn wà pa.
Okay, mọ́mí. Mo ń bọ̀ sí i.
Ṣé ti rí ara nǹkan tí mò ń sọ nìyí o? Àìkó fálẹ̀ ifá ti ń ṣe. Ìwọ náà wò. Lẹ́yìn ṣe pé mo bí lọ́kùnrin, obìnrin mo bí o, tó wá sọ̀rọ̀ ẹ̀ di mẹ́gbẹ̀ẹ́ wò tó à kò ráyè mi báyìí. Ìyẹn ni mo ṣe ń sọ wípé àfi kó gbà mí, kó bá mi fọwọ́sowọ́pọ̀, kó ṣe máa ṣàánú mi lórí ọmọ mi.
Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan wípé ṣe rí ní ilé ayé yìí kò sẹ́ni kankan tó pé tán. Tá a bá yọ gbogbo ìrìn yẹn kúrò, èmi náà rí pé ọmọ dáadáa ni.
Ọmọ dáadáa ni.
But èmi gan náà tún wá dúpẹ́ pé ẹ ti ẹ̀ gbà mí láyè pé kí n fẹ́ ọmọ yìí. Ẹ ṣé gidi
Ọmọ nìwọ náà, ọmọ dáadáa ni ẹ́. Pé wọ́n gan pàpà pẹ̀lú gbogbo tí mo sọ, ó tiẹ̀ tó sọ fún mi wípé o fẹ́ bá mi fọwọ́sowọ́pọ̀ láti pé káyé ẹ̀ kó lè dáa. Ayé tiẹ̀ náà ò ní bàjẹ́.
Àmín, àmín. Ṣé tí kò sẹ́ni tó pé tán? Díẹ̀ díẹ̀ náà. Màmá, ṣé bí ló yẹ kó wà ní?
Ibo ló yẹ kí n wà?
Alẹ́ wedding wa.
Point of correction. Contract marriage.
Ẹ rọra mà.
Báwo ni gbogbo nǹkan?
Ẹ wo mọ́mì, ọ̀rọ̀ màmá ọ̀kùn, ọ̀rọ̀ ẹ ti fẹ́ sùn mí.
Kí ló tún ṣe?
Kò gbọ́rọ̀ sí mi lẹ́nu mà.
Má jẹ́ kọ́rọ̀ ẹ̀ sú ẹ, ọ̀rọ̀ wọn náà ní sọ lọ́hùn. Má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ. Ó mọ̀ pé mo sọ wípé a jọ máa pawọ́pọ̀ ṣe iṣẹ́ yìí ni. Ó mọ̀ pé ọ̀rọ̀ Mariam dàbí ọmọ tí èèyàn ṣẹ̀ṣẹ̀ bí táwa ń kọ́. Bọ́rọ̀ ẹ̀ ṣe rí sí nìyẹn.
Yes ma, mo ń gbọ́ yín mà.
Màá tún pè é, èmi náà máa ń pè é, máa ń fi òrírí ilé ayé yìí máa ń fi yé e.
Inú mi á dùn tẹ́ bá lè bá sọ̀rọ̀.
Ẹ ó dà, tó bá drop tán sí, màá pè é.
Mo gbọ́ mà, ẹ ṣé gan ma. Yes ma.
Báyọ̀, mo fẹ́ lọ fún training. Ó dẹ̀ máa tó bí ọ̀sán mọ́rọ̀lẹ́ kí n tó padà. Take care of yourself. Ó dàbọ̀.
Tókunbọ̀ ti yọ fún ẹ, ó ti wà ní wing. Wàá kàn ra fún ní final pass ni, òun á ju bọ́ọ̀sì nínú àwọn olóńdá shot gbà.
Tí má dàdàgbà ẹni mo dàdàgbà, mo tún pass nsìn ẹ tún ní mo yẹ pass ò dá.
Ṣé tó yẹ kó fún pass ló fún ni? Tókunbọ̀ ló yẹ kó fún pass, ó gbá shot, ó sọ pé ó pass, ó mọ ọkọ tó gbáwọ́ lánàá.
Fẹ́mi, mo ti notice pé tí Barry tó bá ṣe mistake nìkan ló máa ń correct ẹ, ò kí ń correct tèmi. Try láti máa correct tèmi náà náà.
Àìwọ má worry, ṣùgbọ́n.
Ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá sọ fún mi fúnra mi mọ̀ pé mo ti tọ́ wèrè. Ọlọ́run, Uncle Bọ́lájí, ẹ káàsán. They walk away. Mi like ẹ jù. All the time fàájì ni. Ohun tó bá wù ẹ́ jẹ ṣáà ló máa jẹ ṣáà.
Nǹkan tẹ́ kó mi sí náà rèé.
Kí ni ẹ?
Ìwọ kọ́ ló ní fẹ́ fẹ́ lẹ́yìn 2 months ó máa adapt. Tí èyí ti kọjá adapter tó ń lò oṣù kẹrin rẹ̀. Ẹ mo dẹ̀ mọ̀ dájúdájú pé bó ṣe ń bọ̀ nsìn ó bá lọ́nà. Fúbọ́ọ̀lù lòun lọ gbá ọ pẹ̀lú àwọn ọkùnrin.
Lóòótọ́ náà, mi pàdé ẹ̀ bí mo ṣe wọlé bọ̀, but ọ̀rọ̀ tó bẹ̀ mí sọ bí ọ̀rọ̀ tùnú ni, torí orí ìkúnlẹ̀ ló ti ń bá mi sọ̀rọ̀ gbà tó bá mi sọ. Orí ìkúnlẹ̀ tí ẹ̀bí mi lè rí pé báwo nílé mi, mo ní, "Ah, everything wà alright." Mo dẹ̀ béèrè pé ọkọ ẹ̀ ńkọ́, ó ló wà bí kò ń gbádùn.
Ìwọ náà rí bí ṣe ń gbádùn.
Ẹ ṣe bí nǹkan tó fẹ́ jẹ ló fún ẹ.
Òun ni.
Anyway, pẹ̀lú gbogbo nǹkan tí o sọ lẹ̀ àti tá a fúnra ara wa fojú ara wa rí, but tá à ní lè sọ nítorí pé a ò fẹ́ da ilé onílé rú. Mo mọ̀ kí nǹkan kan ní ìwà tá a tún lè ṣe. Yes, láti fi gain ọmọ ẹ̀.
So nǹkan kan tó sì wà tó lè ṣe lẹ́yìn eléyìí. Ìwọ náà rí bí tẹ́tílẹ̀ ni mò ń bọ̀.
Mo mọ̀ ẹ́ pé o jù mí lọ, but ó máa ń ràn mí láti gbọ́ nǹkan tí mo ń sọ. Èmi ni mo tún fẹ́ sọ.
Àní mò ń gbọ́.
À ń dáná, igi kan ò dá nínú ẹ̀, àyọ̀gì yẹn kúrò. Má gbàgbé pé ìran ìyá ẹ̀ ó wà nínú àdògán o. So tó bá ní kó yọ èyí tí ò dá kúrò, wá yọ gbogbo igi tán, oúnjẹ ò ní jiná. So the only thing tá a kàn máa ṣe nípa máa ní sùúrù. Igi tí ò dá yẹn ká farabalẹ̀ fún, èyí tí ò dá nú ẹ̀ ká yọ kúrò, but kó sí oúnjẹ jiná fún wa ká lè jẹ. Ohun tó important jù nìyẹn.
Tó bá máa fi dúró ọdún kan, oúnjẹ yẹn á jiná.
Kò lè tó bẹ́ẹ̀, ọ̀rẹ́. Ohun tí ò bá dá nínú mamok, òun la máa try láti yọ kúrò. Kò yẹ á, a máa ní sùúrù fún ní ká bá lè jèrè ẹ̀. Ohun tí mo rí nípa ọmọ yẹn yàtọ̀ sí nǹkan tí wọ́n rí. Ọmọ alálùbáríkà tó máa báyọ̀ gbé dalẹ̀ ni. Kò sí tí ò fẹ́ worst. Ìmí máa wà tó máa ní sùúrù gan-an. Ó máa ti bí ìbejì fún ẹ, Ọlọ́run lè ṣe kó lọ fèlè sí, kó bí dòwú. At the end of the day, káyé ẹ lọ worst. Jẹ́ ká ní sùúrù fún.
Life mi ní òun náà lè ibi tẹ́ bá mi dé náà la ṣe wà yìí.
Mo fẹ́ gbọ́ àbí ẹ better. Yeah. Ọmọ ẹ̀ máa pẹ́ lọ́dẹ, ó fẹ́ da ṣúgà sí. Ó máa gbọ́ àbí.
Babọ́lájí, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ rán mi, káfílẹ̀ mo ti ṣàlàyé everything fún un. Òun náà dẹ̀ ti ready láti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, so ẹ ní any problem pẹ̀lú ẹ̀.
Baby, o ṣe gan. Mo trust you, right? Yeah. Báyọ̀, ó ní ẹ̀ o. Mélòó la fẹ́ sọ nínú ọ̀rọ̀ tí irọ́ máa wà bẹ́ẹ̀? Láìláì. Káfí nìyẹn. Ó ti rí pé mo ṣe ròyìn ẹ ló ṣe rí. Ó smart, ó kàwé, ó lajú, ó jáde. Kò sí nǹkan tí ó fẹ́ lára káfí tí o ò ní rí nípa nǹkan tí ó wà nílẹ̀ tí a fẹ́ ṣe. Yeah, mi ò pa ní problem kankan pẹ̀lú ẹ̀ torí pé mo nǹkan tó fẹ́ wá ṣe bí.
I hope so.
Oh.
It is so.
Well, tó bá ti lọ, máa mú ẹ káàkiri kó wo gbogbo inú ilé and then we carry on from there.
Okay, no problems.
Báyọ̀, you like her?
This is a staging situation, so ká wo bó ṣe máa lọ náà ni.
Báyọ̀.
Yeah.
Káfí, you like him?
You can excuse
I'm here for business.
Ẹ̀yin guys, ẹ gbọ́dọ̀ fọ́ mọ̀gò eyín sè. Contract làwa ṣe bí, òun náà la dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe.
Ṣé o ti yẹ?
Bọ́lájí.
Don't like her, don't like him, okay? Straight.
Bọ́lájí, excuse me.
Please, ẹ jọ̀ọ́. Contact you, please. You like him?
Máa lọ.
Is that so?
For business.
Is that so? Káfí! Máa pa ẹ́ látọwọ́ ẹ̀yìn. Business, please, okay?
All right, bye bye.
Thank you.
Ọ̀rẹ́ màá yẹ lẹ́sà.
Bye bye.
Safe and ball.
Kyle Bartley will be wondering about these two games against his old club, because he hit the bar down in the South Wales and he hit the frame of the goal here.
Oh my God, kí ni bọ̀bọ̀ yìí ń gbà náà? Eh?
Fine margins in cup ties.
Great effort it was.
And a cracking finish. Cracking young player.
Well, Jack Wilshere
Ah, ọmọ mi, nice one.
Again.
Go.
They were standing next to each other as the ball was played.
Mama. Kafi. Kafi. Mama.
Hi. What's up? Oh. Wow, guys.
Laces on the back of the ball. Superb goal.
There's your match-winning moment for Arsenal and Jack Wilshere.
Mamok, no. Oh, láti gbá bọ́ ẹ bẹ́ẹ̀ now. Okay, you go out there. Jẹ́ ká another person wọlé. And that's it. Yeah, go.
Ẹ mark, ẹ mark. One more, one more, one more.
Alẹ́ alẹ́ súnmọ́. Ìkọ́ akọ́súnmọ́ nǹkan á máa dóde ìṣòro ẹ̀ méjèèjì wá sójú kan náà.
Àwọn ìgbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wọ́n náà súnmọ́. Wọ́n náà súnmọ́ wọn.
Bàmọ́, kí ló ṣe náà?
Ó gbá bọ́ọ̀lù ni. Ó ń gbìyànjú.
Fẹ́mi, ó yá, pàṣẹ sí mi.
Òṣùpá.
Báyìí ó yá náà.
Ó yá, eré dẹ́rù bà wọ́n náà halẹ̀.
Yeah, let's go.
Ọmọ filẹ̀ o. Ọmọ fẹ́ pass, ọmọ fẹ́ pass, ọmọ fẹ́ pass, jà fẹ́ pass mi. Coach, ta ló máa wà mí jù? Láíláí láíláí, coach, láíláí.
Wọ́n síbẹ̀, wọ́n síbẹ̀ jù.
Ẹ Fẹ́mi, ẹ captain, ẹ ta ló fẹ́ kó wà mí dù?
Ó kọ́ ní kò captain láíláí. Coach, ta ló bọ́ sí mi jù, Fẹ́mi?
Báyìí
Ta ló bọ́ sí mi jù?
Báyìí bọ́ mi jù jọ.
Let's go, let's go. No, kí ló dé tó fi gbá bọ́ọ̀lù business ní ìgbà?
Well, I'm just happy. My husband is very nice. Ó fún mi ní full support, so I'm happy.
Ó dàbí ọkọ ẹ̀ ló encourage ẹ láti ṣe.
Yeah.
Edward, go Edward, Edward, go ahead.
See, ọkùnrin, inevitable people are fine. You gonna be with you. And then you go find ṣe kò sí láyé ní ọ̀rọ̀. So what's gonna happen is this. Mama,
Thank you. Thank you, sir.
Good. Nice coach! Nice coach! Bọ́sáyè rẹ̀. Bọ́sáyè rẹ̀. Nana
Ẹ méjèèjì.
Break, break. Break.
Màmá gbà lọ́wọ́ báyìí náà.
Wọ́n ti di mẹ́ta.
Ẹ ti di mẹ́ta mi.
Ẹ kọ́ wá play àwọn àbẹ̀ àwọn àbẹ̀.
Mẹ́ta mi.
Come up, come up, that is freelance no, no, free play ni o. Free play ni o.
Play o.
Free play.
Where you?
Bọ́lá wà. Five, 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 five.
Nice one.
Bọ́, bọ́, bọ́. Man on you.
Aso.
Fẹ́bù.
Wọ́n ti sọ̀jọ́ ọ̀gọ̀.
Coach, àwọn méjì ò mark. Àwọn méjì ò mark.
Pé Bọ́lájí ní kí n máa kí ẹ.
Uncle Bolaji, bẹ́ẹ̀ mo kàn wọ́n lánàá so, but I didn't get through to him.
Ọ̀ ṣó tí ibi tán gbé lọ́nsìn kò ń sí network mẹ́. Even kó tiẹ̀ tó get through sí mi lánàá yẹn, ó try, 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 but eventually.
Báyọ̀, mo lọ fún training.
Ní dàí.
Oh, Báyọ̀, mo ní match ní next week. Adé la fẹ́ fi gbà. Adé gbọ́dọ̀ train under floodlight.
Ọmọkùnrin ló nílé tó tóbi tó yìí. Tágbàlá fẹ́ lọ rẹpẹtẹ. Ó wá ń bẹ obìnrin kan tó fẹ́ lọ. Ó láfi lá obìnrin náà máa fẹ́. Ó mà ga ọ́. Ẹni tó lórí ló fi hàn. Mo ní láti wá nǹkan ṣe sọ́rọ̀.
Bye.
Yeah, I got it. Yeah.
Bye.
Fẹ́ try láti parí ẹ̀ sílẹ̀.
Báyọ̀. Ó Báyọ̀ now. Ó ti kì í fún mi second chance. Kí ló dé?
Okay.
Báyọ̀, I love you.
Come on. Ó sọ pé òun mọ̀ nǹkan tó wá ṣe mí báyìí.
Not like that.
Oh, look, stop that.
I love you. Ojú ò lọ fẹ́ ṣe lé ìdáná, Báyọ̀. Olúwa ló ṣe yìí. Ẹ̀yin girls, ẹ wo ti sú mi o. Ẹ wà don tire, like seriously. Bí ṣe ń ju abẹ̀bẹ̀ Báyọ̀ sókè, ibi pẹlẹbẹ náà ló mú lélẹ̀. Ó ti sú mi now.
Meaning?
Meaning that Báyọ̀ fẹ́ súnmọ́ mi. Mo ń gbé súnmọ́ kó gbójú mi mẹ́rin. I'm not attracted to him, kò like me.
Wọ́n tó mọ bá ṣe máa ń ṣe náà, bá ṣe máa ń ṣe.
Káfí, ó funny ṣá, ó funny gan. Kó yẹ kó má pè wá sí ọ̀rọ̀ báyìí o, ṣó mọ̀? As in, you be big girl now, ọmọ bá ṣe máa ń ṣe now, that thing gangan. Wá ṣe fún, you know, akó ẹ mọ́ra, you know now.
Ṣèyí, you don't understand. I say I don't try. Don't try.
Ẹ lọ sọ́nà ọbẹ̀ yẹn ni now, ó yẹ kó ti yí ẹ now, why you like this? Káfí, next time tí a bá máa wá síbí báyìí, kó ṣàlàyé fún abóye ká ẹ mọ́ra, you know, bí gbogbo ẹ ṣe lọ, káwọn náà dẹ̀ filẹ̀, you know, má máa dọ̀ wá now.
Ah, ah, ó yẹ kó ti yẹ now. Ó mọ bá ṣe máa ń ṣe, it is done and dusted. Kò yẹ kí yẹn tún fún ẹ ní consign mọ́ now.
Wọ́n mọ̀ gbóró ní ẹ̀ náà. Kò yẹ kí gbogbo ilé wa weigh ẹ down. Because me expect ká jókòó báyìí kó wá jẹ́ pé ọ̀rọ̀ tó máa máa weigh ẹ down làwọn máa sọ bí báyìí. Mo expect pé ká dé bí báyìí ká máa ṣayé báyìí máa ń ṣe náà.
Káfí wá jẹ́ kí n rí ẹ, ó wà very important.
Yeah, like it.
Ó wà okay, okay.
Ó ti wà
Wọ́n àkànfẹ́ kó máa.
Àbí kó máa dọ̀ wá. Ẹ ká ṣayé lọ.
Ìyàwó ẹ̀ kọ́? Ọ̀. Well, nípa nǹkan tá a jọ sọ lọ́jọ́ sí. No, mo jíṣẹ́ fún ìyàwó ẹ̀ náà. Mo rò pé ó máa ti sọ every other thing fún ẹ. Má bínú ẹ, màá pẹ́ padà.
Báyọ̀, ìkan nínú àwọn táyà yìí jẹ́ o.
Táyà?
Yeah, the black car.
You sure?
Yeah. The one parked at the other side. Okay.
Ọmọ ilẹ̀ ti ṣú bóyá kò rí ọmọ tó ń sọ. Ẹ́ ìyá ó dàbí kò rí nǹkan tó ṣẹlẹ̀, ọmọ ilẹ̀ ti ṣú. Ẹ so bí ṣe ń sọ, ó yẹ kí ìyàwó ẹ ti fún ẹ gbogbo lowdown. Yeah. No, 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 kò sí problem. Yeah. Okay. Ẹ bóyá máa pàdé ní, you know, round that man meet, you know. Okay. All right, wá pa. Yeah. Sure, okay.
Bye. Baby, wá jókòó.
Hello, B1. Yeah, ṣé wàá pa? Ẹ kí ni ẹ ó dà pé bóyá Sunday la máa ṣe. Ní mo wà nílé, ilẹ̀ ti ṣú. Hmm? Yeah. Actually, ṣùgbọ́n.
Baby, are you okay? Baby, you want to go to bed? Sure, I want to.
That is my paper.
Sorry.
Yeah, my paper.
No, that sure, okay, sir.
She's very sure.
Oh, hold on. Pẹ̀lẹ́. Sorry, darling.
Káfí. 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 Kí ló ń ṣe lórí bẹ́ẹ̀ ni?
Ayọ̀, I just saw me now.
Ayọ̀ sùn.
Yeah. It's very funny. What is she now?
Èmi àti ẹ̀.
Ayọ̀. Ó ṣe mí débi pé mo enjoy ẹ̀ gan-an ni o. I swear. So very tired.
Òun dá yẹn ló wàá lẹ̀ oṣù wa yẹn. Wá bẹ̀rẹ̀ tán kò ní lè dúró sọ. Màmá kojú ẹ̀ líle. Tómi sìn. Caroline! Caroline!
Ma? Mo lọ́gọ̀ mọ̀ ìgbà.
Mo ṣe kó wọlé.
Ẹ ká sùn.
Ká sùn báwo? Ọba mi tó mi sì wọlé lọ. Kò lọ fún dáàdì ẹ̀ kó má disturb wa. Àmọ́ láyé sọ̀rọ̀ kò ní jẹ́ ká sọ̀rọ̀ wa. Àdúrà láti sọ̀rọ̀. Tómi sí, I'll see you.
Bye bye.
Bá flash cream jọ. Amok. Báwo ni? Báwo ni everything? Ojú ẹ̀ lélẹ́yìí. Long, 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 long time ago. Wàhálà ọjọ́ tí mo rí ẹ, inú mi dùn gan-an. Ọjọ́ mẹ́ta.
Lẹ́kọ̀ọ́ pẹ̀lú.
Ìwọ pẹ̀lú style rẹ̀ ń ṣá. Oyè ń gẹrun style Mamok. Ẹ́ kí ló máa ṣe àṣà ọ̀?
Ó ti mọ́ra.
Kí ló mọ́ra ń bẹ̀? Don't tell me that. Mo ti béèrè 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 lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Sometimes bá kọ̀ ẹ màmá kì í kọ̀ á ní wà lálàáfíà, àlàáfíà ló wà, she is doing well, thank God tó ń gbé láyà àlàáfíà. Báwo ni ọkọ ẹ àtàwọn ọmọ ẹ ń kọ́?
Well, mo ní ọkọ bí aláìlọ́kọ. Then ọmọ mi ti bímọ.
Dialogue ni pé mo ti má rí bí aláìmáàrí.
Ọ̀rẹ́ mi ṣe ló footballer ni mí. Mo lè ní passion fún football. Ṣùgbọ́n so mi fẹ́ di pé màá lọ sílé ọkọ tán, ọkọ kan wá tie dream mi, á wá tie ẹ̀dá, but mo ti build for so many years. So mi ì fẹ́ marry. Ìgbà tí wọ́n rí pé wàhálà mumsy mi ti pọ̀ jù, wọ́n náà wò bí mi ṣe rí kí mumsy kó máa yọ ìgbálẹ̀ sí mi, kí wọ́n máa nà mí torí pé mi ò marry. So mo ṣáà bá man tí mo wà nílé ẹ̀sìn, mo ṣáà bá sọ̀rọ̀ pé kó jọ, ó jẹ́ ká ṣe contract marriage pé maybe bíbíà lẹ́yìn oṣù 6 so mo máa travel out because àwọn international clubs wọ́n ti ń bid fún mi. Ṣé you get? Tó bá ti mi fẹ́ marry nìyẹn because ọmọ tí bá ti marry tán sí, á wá di pé bíyà ẹ̀yìn tí bá fẹ́ bíyà mi fẹ́ lọ fún training, ọkọ mi á ní pé no, má jáde o, jókòó síbẹ̀ yẹn o, wọ kitchen o, fọṣọ o.
Mama, listen to Yourself now. Ṣùgbọ́n kò tó ń sọ ṣá, tó pé career kan, nítorí pé football kan, torí ẹ̀ ò marry, ò ní ọmọ, irọ́ ló ń pa. Many years ago, máa ń pe àwọn ọ̀rẹ́ mi tó kù, máa ní pé màmá kìí kọ́ ọ̀nà wà ókè o, that you are doing fine. So o tiẹ̀ do fine kankan rárá. Ọkọ tó wà nínú ilé ẹ̀, ẹ̀ fẹ́ra yín, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ẹ̀ ní plan pé fẹ́ bímọ fúnra yín, contract wedding nílẹ̀ Yorùbá mi gbọ́ bẹ́ẹ̀ rí. Àmọ́ kò sùn kó lọ orí ẹ̀ dáadáa, kó rí ẹ̀ dáadáa, kó mọ nǹkan tó yẹ kó ṣe. Ah, at this age, àbí tó ní small stature, ìyẹn ló ń dùn ẹ́ nínú, ìyẹn ló múnú ẹ̀ ń dùn, ló mọ̀ pé ó ti dàgbò, ó ti gbó sára. Àánú ẹ̀ ń ṣe ní tèmi ṣe Ọlọ́run ọba.
Tómisìn baby.
Oh, darling. Kí ló ń ṣẹlẹ̀? Tómisìn, you like, don't disturb my husband. Ṣé Tómisìn disturb ẹ?
Rárá o, ah, tó bá disturb mi lórí mi.
Kó má disturb ọkọ mi. Don't disturb my husband. Did you hear me?
Tómisìn, please disturb me.
Kó má disturb ẹ.
Sọ̀rọ̀ Yusuf tó kó sórí bed. Tó fẹ́ ọ̀rọ̀ ṣiṣẹ́ lọ́la. Ti bẹ̀rẹ̀ yẹn.
Ó ṣe dé ààrẹ.
Ọ̀nà ẹ̀ ah lóde tó ṣọ́ ìdálejò.
Mo máa ṣe lálejò, máa tó jẹun, àyín sọ̀rọ̀ ọmọ ìyá yìí ná. Mo ti pípẹ́ oúnjẹ fún máa jẹun.
Ṣé ọkẹ́ ṣá? Ìgbà bẹ̀rẹ̀ sí. Ẹ̀ ló wà lọ ẹ bá tó sí mi.
Alright, alright.
Ó ẹ bá ti ìyá mi, baby, fẹ́ dé supermarket wà lẹ́gbẹ̀ẹ́ yìí wáyé. Àwọn sáré sí shopping kékeré.
Wọ́n fẹ́ yọ mí sẹ́tì nàbí?
Mo lálejò náà. Àwọn tí ń jowú
Yọ mí sẹ́tì.
Mi ò fi rẹ̀ ọ́ lórí àwọn ilé tán.
Wọ́n ní ẹ take ara yín o, má pẹ́ dé o.
No wahala.
Ẹ gbọ́dọ̀ wojú ẹ o.
No wahala.
Má wojú anybody o. Ẹ̀kọ́ agbọ́kọlọ́mù lọ́wọ́ mi o. Ọ̀rẹ́ mi, máa mock. Ó yà lórí ẹ̀ dáadáa kó sùn kàkà. Kó bá ẹ̀dẹ̀ sọ̀rọ̀, kó orí ẹ̀ dáadáa, kó mọ̀ nǹkan tó máa ṣe. Àbí kí ni gbogbo rubbish gbogbo ṣe rí? Ó dàbí ọkùnrin níwájú ìjọ ọmọ ọ̀tá ọmọ bus stop. I'm even ashamed of myself pé orí báyìí. Kí ni nǹkan náà? Ọmọ Yorùbá for that matter. Ṣé o ṣì máa jẹun àbó ò jẹun mọ́? Ṣé o jẹun mọ́?
Ó yẹ kí n sọ fún lánàá, but bàbá dé. Báyọ̀. Báyọ̀. Kí ló ṣe ẹ́? Mo ti gbàgbé tó sọ fún ẹ pé 2 days ago, yeah? Mo lọ rí doctor. Báyọ̀, are we together?
Yeah.
Mo ní kí n sọ fún ẹ pé mo lọ rí doctor 2 days ago.
Kí ló ṣe?
Mo lọ ṣe pregnancy test now. Ó dẹ̀ ní mo ti wà 8 weeks pregnant.
Ṣé fún nǹkan tá a ṣe lẹ́ẹ̀kan yẹn?
Nǹkan tá a ṣe lẹ́ẹ̀kan. Èmi ò bẹ́yà nǹkan la ṣe o, àbẹ́ méjì. Àmọ́ ìta ṣe yẹn, ó ti doyún. Are you not supposed to be happy?
Yes, I am. I'm really happy.
It calls for celebration, right? So,
Yeah, too.
It's a good life.
Good life.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, orin tẹ́ ń kọ yìí ń disturb mi lókè. Ariwo yẹn dẹ̀ ti pọ̀ jù, bóyá kẹ́ bá mi reduce volume ẹ̀. Àti wípé mo ń wo match lókè. Ṣé ẹ gbọ́?
No, she's a boy. Oh yeah. I want to stop. Kí ló fẹ́ bèèrè question kan lọ́wọ́ ẹ̀? Bí èèwọ̀ bá yó ni, kí ló ṣe gèlè mú ẹ̀gbọ́n kò tó bá lẹ́rù lọ? Tó ṣe ìwọ káfíò ló fà ọmọ tó sexy, ọmọ tó posh, àti ọmọ tó kún níwájú tó kún lẹ́yìn tọ́kọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tó sọ pé yes, ọmọ ìwọ bá wò ó fi sílẹ̀. Màmá kàbí kí lọ́pọ̀ orúkọ ẹ̀, ó máa jọra ẹ lójú gan. Mọ́mí ló láyà.
Ṣé torí mo kì í sọ̀rọ̀ nílé àbí? Torí máa ń dákẹ́, o wá choose láti wá tọ́ka mi nílùú mọ́lẹ́ àbí? Ó mọ nǹkan, mo ní ilé mi, o ti jẹ́ tán. No, seriously, like, o ti jẹ́ tán. I swear to God Almighty. Next time wá lọ ẹ má bínú. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ tẹ̀ mọ nǹkan ni, ẹ ó jọra ẹ̀ lójú ni, because tí kò bá láyà, oríkèmí àtàwọn ọ̀rẹ́ mi à ń jayé, èmi àtàwọn dignitaries yìí à ń jayé nínú ilé tó kọ́ mi fílẹ̀ fún mi, àmì àgbàrá tó kọ́ mi fílẹ̀ fún mi. Wọ́n á fi pé ọkọ̀ lórí láyà ló wá ń ṣe ní ọmọ yẹn.
Kí lè bá bẹ́bí yìí sọ? Ẹ ṣí màmá làbọ̀ yẹn lẹ́jọ́.
Ọ̀rẹ́ mi jọ ní tiẹ̀ fílẹ̀ ẹ̀hẹ́ máa bọ́ kàbí kí ló ń pè é. Mo ti máa ń gbọ́ ọ̀pá ẹ̀, mo ti máa ń sọ ọ̀pá ẹ̀. Finally mo ti rí báyìí. O tún wá ṣe o tún ṣe lójú mi. Ṣé kò kọ́ ọmọ jókòó dúró tí wọ́n jọ sẹ̀sẹ̀ ẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Ṣọ́jọ́ màmá làbọ̀ ìlú tiẹ̀ wà ní.
Ẹja filẹ̀ ẹ filẹ̀ ọ̀dẹ̀.
Zaa! Girls, can we just go please? Idiot.
Iná ń dúró lórùlé mi.
Jọ, òrùlé wo nìyẹn o?
Tó bá rí nǹkan tí ojú mi rí ní ọkọ mi.
Ṣé ọkọ tó ṣe contract wedding pẹ̀lú? Ìyẹn nílé ẹ̀.
Tó lóòótọ́, bọ̀bọ́ mi love it. Bẹ́ẹ̀ kí n ṣe jọ́ mi. Nítorí passion tí mo ní fún football yìí náà ló dẹ̀ fà. Mi ìfẹ́ nǹkan tó yẹ pé màá marry tán, ọkọ mi á wá tie mi down, kò ní fún mi ní free movement láti ṣe nǹkan tó wù mí. Ṣé nǹkan tó fà á tí mo fi di pé mi ò fẹ́ marry tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n sìn, last time tí mo wá sílé ọ̀dọ̀ ẹ, tí mo rí bí ìwà àtọkọ ẹ ṣe ń ṣe, ìwà àtọkọ ẹ àtọmọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, bọ́ tọkọ ẹ ṣe bó ṣe wà friendly sí ẹ, tó show ẹ ní love and care. Wọ́n á wò pé, ah, ó máa better kí mi náà bóyá kí n gbà fọ́kọ mi padà. Jẹ́ kó mọ̀ pé yes, èmi náà mo fẹ́ di responsible housewife. Ìdí nìyẹn tí mo fi ní pé kí n gbéra mi sílẹ̀ fún. But before then, ó ti wà too late because ọkọ mi ti wá gbóbìnrin mi wálé nísìn. Ó jẹ́ mọ̀ pé kẹ́yìn ti lóyún fọ́kọ mi.
Ọ̀rẹ́ mi, ṣùgbọ́n wọ́n ló cause nǹkan tó ṣẹlẹ̀.
Mo mọ̀.
Ká ní pé láti ilẹ̀ tí ọgbọ́n ẹ̀ ṣe love ẹ, ìwọ náà show ẹ love and caring, ṣùgbọ́n kò ní ṣe nǹkan tó ṣe yẹn. But o ní láti take it easy, ní sùúrù. Ọ̀rẹ́ mi, tí obìnrin 10 bá bímọ fún ọkùnrin, ìkan nínú wọn tó fẹ́ràn jù, ó ní ìyàwó ẹ o. And I'm very sure pé ìwọ gangan ni ìyàwó ọkọ ẹ. Kó fi ọkàn ara ẹ balẹ̀. Kí nǹkan wá sọ nǹkan fún ẹ. Ṣorí sùúrù àti àdúrà, òun ló lè ṣe o. Kó fi ọkàn ara ẹ balẹ̀, kó dẹ̀ máa gbàdúrà, kó dẹ̀ ní sùúrù with help of God, Ọlọ́run máa gba ọkọ ẹ fún ẹ. O ti gbọ́, inú mi ti ẹ̀rù gbà tí mo ti ẹ̀rú ẹ tó múra báyìí. Tá ló máa rí ẹ níta tí ò ní pẹ̀lú sí ẹ?
Lọ́rọ̀ kan ṣá, ó ní kí n ní sùúrù.
Bàbá akọ sùúrù ló lè ṣe.
Sùúrù àtàdúrà.
Àdúrà, àdúrà, day and night, àdúrà. Lágbo Ọlọ́run tẹ tí Ọlọ́run máa pè ṣó ti gbọ́, fi ọkàn ara ẹ balẹ̀. Ìwọ náà ti pé ilé ọkọ dùn, kí èèyàn ní ọkọ ara ẹ̀. Ó dùn ọ̀rẹ́ mi, ayọ̀ wà ń bẹ̀, dùnú wà ń bẹ̀.
Oṣù bá ti pé méjì.
Má wọ orí sẹ̀ tí ẹ ní ọkàn ara ẹ balẹ̀.
Ẹ ṣáà ní sùúrù.
Ní sùúrù, sùúrù, bàbá akọ sùúrù ló ní láti ní. Ó ti gbọ́.
Ìgbà tí wọ́n ọmọkùnrin tó tún lébè bí ìdèbí báyìí, ṣọ́ọ̀rọ̀ ẹ̀ sí ni.
Èmi lọmọkùnrin yìí.
Jọ kí ló yẹ kí n pè ẹ́?
Àbórí ẹ̀ ti yí ni, ṣé ó wọ wèrè ni?
Ìwọ náà yóò yí.
Tí ọmọ ẹ̀ tó bá sọ̀rọ̀ ṣá.
Ọ̀tá ni ẹ́.
Àbọ̀lọ́rí burú tí bá gbá ẹni etí.
Bí ẹ dá.
Ẹ ọ̀ bí èmi dá. Àwọn kan dùn mí pé tí bá gbà wọ́n máa fẹ́ ti gbogbo àwọn tó kù ní àbọ̀ òṣì èrè níwájú ta ni.
Níwájú.
Ee, park well park ṣara dáadáa má ṣara gẹ́gẹ́gẹ́ wájú mi.
Kó fi tàwọn boys sílẹ̀, ṣe mọ̀ pé tout ni wọ́n á bá tí wọ́n wá bí báyìí.
That's the word. You're a tout. How they see same class. Bá tiẹ̀ lọ.
Ìgbọ́dọ̀ ti wá náà kí ló ti síwájú yìí?
Kí ló jọ?
Ah, ok, mo ní mi ò lè blame ẹ, ọmọ first born yẹ ló pọ̀n síwájú. Lè ṣe ẹ̀yà wájú làbí ọmọ pọn ọmọ sí àbẹ̀yìn. Ó gbọ́ ọmọ gbé sórí bíbà oníwọ̀ gbọ́ ọmọ.
Wàhálà ló kóra ẹ sí.
Ọlọ́run yóò jáde ọmọ gidi. Wo oṣù sórí jẹ́ sọ ọkàn fún ẹ, mo ti sọ fún ẹ gbogbo síbi tí ọwọ́ ìjà Ṣàngó òde. Ọlọ́run ọba bó bá wọnú olè Ọlọ́run èmi Dẹ̀njí o máa bá mi bẹ̀ ní lákọ ni. Mi ò ń sùn no darling, mi ò ń sùn nítorí ẹ̀ mo ṣe sùn, ṣé o mọ̀ ni?
Dẹ̀njí àbí kí ló ń porúkọ?
Ẹ mi ni olówó orí ẹ̀ máa fi sí àbọ̀ lórí burúkú ni ẹ.
Ẹ Dẹ̀njí ó ṣe gọ̀ báyìí náà. Ẹ kí ló tó òrò orí náà? No, ó rí pàṣẹ same class ni. Ojú mú jìnnà sórí náà.
Ẹ Kàfílà.
Kàfílà ìyá ẹ̀dá káfí ni mò ń jẹ́.
Ní ìdààmú yàrá yà ìwọ tó sọ́n kàfílà wà. Ṣọ́ọ́tì gba tíṣe òkò fún ẹni tó ń pè rẹ̀ ń kẹ́fì. Ẹ wá ẹ má máa léfo ìléfo odùn ìléfo elégùsì mo ní rùtẹ̀ lọ kó wá yìí. Èmi ò máa kó gbogbo wèrè jẹ. Mi ò máa ráyè ọmọkùnrin à ń sunkún. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ padà sílé kan lọ tún mọ́ra mú o. Ẹ bèrè lọ́wọ́ olórí oko yín tó kó yín kiri.
Ẹ sọ fún mi náà kí ló ń wá gan-an?
Dẹ́jì, mo ń ra nǹkan tó máa sọ fún eléyìí. Máa fún àwọn gẹ́ẹ̀sì eléyìí chance, àwọn eléyìí rè ta làwọn eléyìí.
Jẹ́ n bá wí fúnra mi. Wọ́n bí báyìí olórí burúkú bó ṣe lọ mò ń tẹ̀lé o, ṣó ti yí ẹ. At the same time mo tún gọ́ọ̀kì mo lẹ́ńbẹ́ gó sí apá kan bẹ̀. Sórí nǹkan tó wà nù ẹ̀ 3 months ni mo fojú kà látijọ́ tó ti wà ń bẹ̀. Ọmọ tó dẹ̀ wà nù ẹ̀gbọ́n dá mi mọ̀. Bí ṣe ń bọ̀ lọ́ọ̀kan wà á rí pé ó dàbí pé wọ́n sunkún sí ẹ nínú. Ọmọ mi ló ń ké o, dádì ló ń bọ̀ yìí ló ń sọ.
Àlámà ló ń la. Toró yún eléyìí, ọ̀gá Adé wa gbàgbé yẹn ni. Kò sí ohun tó jọ mọ́ sẹ́. Tó bá gbọ́ pọ̀, ẹyin ló já bọ́.
Níbo wàá ṣe oyún mi yá ìwọ bí wọ́n bí ẹkú wàhálà tí o bá ṣe oyún mi Ọlọ́run gbogbo ẹ̀yin wèrè ṣọ́mù ilẹ̀ máa lọ sí.
Ṣé máa jẹ́ nìyẹn? Nàṣọ́kò bí.
Àrò sáré lọ gbogbo wa kò tí ì kàn yín. Alájọ kó ìwà lèmi ń bá sọ̀rọ̀, alágbára oko lèmi ń bá wí.
Ooo Dẹ̀njí bàbá, Dẹ̀njí bàbá, ẹ̀yin lè fọ́ mi chance náà. Mo ti sọ fún pé ẹni àti kéṣe fọ́lọ́wà ká fọ́ sí ọmọ yìí lára ẹni máa lọ bá kíní kan.
Irọ́ irọ́ ó sì padà bọ̀ nílé ẹ̀ máa ti ṣe yẹn tó bá dé ẹlẹ́sẹ̀ kan ta ló fẹ́ fẹ́ èmi lè máa da sí lọ́rùn wo bí báyìí Tinubu lọ bí mi ó lọ ń ṣe bí olórí burúkú màá ní kó pa mọ́tò yìí jẹ.
Àrò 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 ẹ̀rọ àwọn ẹrú kú ṣáà.
Ọ̀gá mi ṣe Dẹ́njí tó ẹ̀ kó máa fojú ẹ̀ bàbá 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 ẹ lè fọwọ́ lọ́sọ̀ ó fọ́ sí mi.
Ẹ̀ẹ́dẹ̀ máa kó máa yé yín. Ọ̀tá ajé.
Kí ló ń jẹ́ ọ̀tá ajé?
Aláìní tìjú. Olórí burúkú tó fowó tọ́. Ó lè pọ̀ jù ẹ lọ. Ẹ̀wọ̀n bá dé nìyẹn.
Oníṣòrí yóò rí mọ́tò mi ni.
Wọn náà wò síra wọn. Eléyà ṣẹ́ mọ́tò bíi 15.
Bí yàrá ya èrè mọ́tò tó báyọ̀ wà débi. Ó mà báyọ̀ wà débi ni.
Látẹ̀mí lọ, dẹ̀yìn lẹ́yìn mi.
Àgbébọ̀ ìṣẹ̀lẹ̀ ò lè wá bí ọlọ́lọ́lùdé ń bẹ̀ ni. Àbọ̀ lórí burúkú lẹ́yìn tó gbé ẹ sílé.
Màá fọ́ gíláàsì sí lọ́rùn àbúrò burúkú ni.
Ẹ mọ́kọ́ tẹ́ lè ṣe fún mi bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ kàn máa sunkún ẹ sọ pé ẹ rẹ́rìn.
Ó máa bàjẹ́ o. Àwọn wo ni kọ́kẹ́ náà? Ṣé torí bọ̀dọ̀ kò ní dá fún bọ̀dọ̀ òdu?
Olórí burúkú ni ẹ.
Ìwọ ní God tó ń sọ̀rọ̀ sá wà.
Nítorí tí bá gba ẹni etí wèrè, mo rí ibi tẹ́sù ti ń pupa fọ́sà ìmàdéṣu olórí burúkú wèrè. Ó lọ kó àgbálùmọ̀ kó yẹn sínú aṣọ, ó wá mòròró fi ń pa wá ń dán. Tọ́ba wá túlẹ̀ wọ́n rè pé nǹkan gidi wò ọwọ́ máa bà ẹ́. Tọ́ba gbé ẹ délé tán tó bá máa túlẹ̀ wọ́n á ní ó yá kó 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 dá padà kó bọ́ta ni aṣíyèrè.
Babes, come into the car.
Babes olóṣì.
Pẹ̀lẹ́ yára ẹnì ṣe orí burúkú tálẹ́pẹ́ béèrè náà.
Ẹni tí à ń béèrè ó kúrú, ó ṣe rùmùrùmù, kò fi bẹ́ẹ̀ ga púpọ̀.
Ó kúrú, kò fi bẹ́ẹ̀ ga, orí rùmùrùmù àbí? Ṣé kò ṣe àǹtí kábì? Àǹtí kábì ló máa jẹ́.
Ẹ ẹ̀gbọ́n, kò ṣe kábì, káfí lórúkọ yẹn.
Ẹ àti kábì àti kábì gbogbo ẹ̀ ti sẹ́ńtì nìkan náà ni. Ẹ wò ọjà burúkú yẹ ká mi sì rìn yẹ, ó burú jù àpárá lọ. Kó mọ̀ pé bó máa ká àti káfí ilé ẹ béèrè ẹ jọ̀ọ́ ẹ má bínú, bóun náà lè ṣe jẹ́ náà.
Tọ́mọdé ẹ sọ pé àbúrò wọn àti ọ̀rẹ́ àbúrò wọn ó béèrè wọn.
Ok, ọ̀rẹ́ àbúrò wọn lélẹ̀.
Èmi ni ọ̀rẹ́ àbúrò, òun ni àbúrò ẹni.
Àbúrò, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kí lórúkọ yín náà?
Ẹ má worry. Yeah, let's go.
Ẹ bọ̀dà dúdú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ bóun ni kì í ṣe porúkọ yín náà?
Ẹ má worry.
Ẹ Ọlọ́run máa ṣàníyàn ilé ìwọ aṣọ dúdú ẹ Ìjọsìn ló wá lu ìrìn akọ̀ǹpa mọ́lẹ́mẹ́ ọlọ́mọdé aṣọ orí burúkú nǹkan mọ́ bí iye tí wọ́n sì. Kó má jẹ́ ara àwọn yìí ọmọ ń gbé bọ́ǹbù kiri ẹgbẹ́ ilé kiri yẹn, kó má jẹ́ olórí burúkú wọn lílé.
Ilé tí ọmọ yẹn gbé bad.
Buffalo, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣé ilé tó ń gbé bad ni? Àbí ọ̀pá ni pé kálọ̀ mọ́ ibi tó ń gbé? A lè ti gẹ̀ẹ́tì olú. Bàbá, bá ṣe dé bẹ́ẹ̀, àrí gate man. Ń lè máa jù sí báyìí. Ó gbójú ọwọ́ straight ni. Bẹ́ẹ̀ sì ń jábọ̀ ni confam ibi tọ́mọ yẹn ń gbé nìyẹn.
Ẹ ṣúọ̀.
Ah bàbá, wọ́n ti dárúkọ ìyá ẹ̀, orúkọ ìyá ìyá ẹ̀.
Kò sí rọ́bẹ̀.
Ẹ̀ sọ.
Ẹ̀dẹ̀ ṣúọ̀ pé bẹ́ẹ̀ gangan ló ń gbé.
Bẹ́ẹ̀ ló ń gbé bàbá.
Ah, Kàfílà, Kàfílà, ah ah, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ máa kó ọ̀rọ̀ èèyàn. Ah, Kàfílà, iye á máa sunkún lọ́rùn.
Àṣẹ, àṣẹ.
Iye á máa sunkún lọ́rùn.
Àṣẹ, wàá wò.
Ah, èmi ó gbé ìwọ ọ̀la ti tèmi, ó gbé lọ sílé ẹlòmíì. Ah, ò ní ṣe irú ẹ̀ mọ́. Ọlọ́run ọba.
Ó yá máa ń ṣà owó kọ́rọ̀ bọ́dà kò sọmọ náà. Ṣàmánù.
Kàfílà, Kàfílà, ọ̀pá máa pàdé àyè àbọ̀ lórí burúkú ni ẹ. Ìwọ gbọ́ ọgbẹ́ òkú ti tèmi, ọgbẹ́ sáwá sí bíbá ẹgbẹ́ mi sàmú ìyá ilé sàmú náà lọ́wọ́. Ṣé ọ̀gá ọ̀gá ìyá ẹ̀ kó sí?
Dákẹ́jì ọjà tán, òun dẹ̀jì, ìjà àwọn èmi tẹ́lẹ̀ ti lọ́nà làbọ́lé.
Èmi lè yí bọ̀bọ̀. Kò sọ́mọ́ náà lọ́wọ́ náà.
Ọ̀gá ẹni lọ tàṣẹ, àlẹ́ lè sẹ́ ìyá ò ní bẹ̀, ẹnu ò ní bẹ̀.
Èmi náà pè ní kọ́kọ́rọ́ bọ́jà. Ọmọ láì ṣe mi wọn lè sí bọ́dà, kò sí kan tó jẹ́ bọ́tà lẹ́sìn.
Ìjà mi.
Gbàgbé wọlé jẹ́ ìdàgbọ́ lórí.
Ìjà mi sẹ́, ẹlẹ́yìí sẹ́. Ọ̀tá ajé lórí burúkú orí rẹ̀ kò jọ, ọ̀tá ajé ẹ bàjẹ́.
Kò ní dá fún ẹ.
Iṣẹ́
Mo ti dájọ́ ẹ̀ lọ ti jáde lọ kó jẹ́.
Ìjà
Wọ́n wá sọ ní dẹ́kun. Yàrá ló ti ẹ̀dá. Má gbàlagbà. Ó ṣe torí kan tó fẹ́ kú yìí. Jẹ́ ẹni tó fà rẹ̀ bẹ́ẹ̀ tó lórí burúkú ara. Ọ̀rẹ́ ló ti wá ṣe ní ìfò oṣù 6. Ọjọ́ tó yọ lọ́wọ́. Ẹ̀yìn lórúkọ ti èmi ni mo ní kọ́kọ́rọ́ bọ́dà. Kí aláìsí èmi o, tí wọ́n lọ sí kọ́kọ́rọ́ bọ́dà, kò sí kọ́kọ́rọ́ bọ́dà. Ọtí tí wọ́n kọ́kọ́rọ́ tó lọ́wọ́ ṣe. Ṣé ní wọ́n ṣe wà 6 months ló ti lò bí báyìí? Ṣé ní 3 months ló fẹ́ kó wà ní lọ́dọ̀ mi? Ó ṣàgbé nǹkan kí lè gbà kí lè méjì jáde kó padà wá báyìí. Tó ti yé ṣe ní kò lè wà Kàfílà lórúkọ ìyá ẹ̀ yóò lè lọ ìyàwó tèmi ni. Àwọn olórí burúkú ni ẹ. Súwìnì níwájú èmi níwájú èmi jáde bọ́dà.
Thought I had a changed life already. Mo fẹ́ pé tèmi lọ lórí burúkú lè jí táyà tí bàjẹ́ tí wọ́n fún wa mi báyìí. Parí ayé mi sí báyìí ẹlẹ́dàá mi.
Báyọ̀, ẹ má jẹ́ pẹ́ lórí ìlẹ́kọ̀ọ́ tẹ̀lé tó bá ti mẹ́jọ ẹ̀ lẹ́bi. A ní kó ju tọwọ́ ẹ̀ lẹ́ ojú lẹ̀. Kí ló kùtà tó fẹ́? A ní kó wọlé, ó wọlé, tilẹ̀kùn mọ́ra ẹ ó tì í. Kí là tó fẹ́ lọ ṣe? A ní kó má jáde, kó má wọlé, wọn àpadà wọnú ilé ọba ẹjọ́ tó lọ́ọ̀, kí ló kù? Ọmọ ti realize pé gbogbo àwọn nǹkan tó ń ṣe ò dáa. So kí ló kù tá tó fẹ́? Tá a bá fọwọ́ tó bọ́mọ wí àfòtò sí famọ́ra ni, tá a bá wá da owó méjèèjì lọ́mọ lórí fáá, ṣé ká pa ni?
Báyọ̀, Báyọ̀, come on. Famora.
Mo trust ọ̀rẹ́ tí mo ní máa bá sọ̀rọ̀ kò ní gbọ́ láyé láyé. Yeah, kai, kai, kai. Hello, hello, hello. Mamok.
Uncle Bọ́lájí, mi ò kí ń ṣe Mamok, Mrs. Mariam.
Adébáyọ̀. Ọgbọ́n gidi lọ́wọ́ ẹ̀. Wọ́n àní ẹ fira yín sílẹ̀. Wọ́n wojú mi. Kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ ebi ni.
Ó dàbí pé ọ̀nà kitchen nìyẹn.
Mo ń bọ̀.
Ẹ jọ ẹ gbà bí. Ọ̀rẹ́ orí orí bí tiẹ̀ ṣe tán, ó fà tó ó mọ̀ kí mo sọ fún ojú mi lọ lóòótọ́ bó ti bá bá sọ̀rọ̀ máa gbọ́. Mo ní mo rí quality kan lára ọmọ yẹn tó wà gbàngàn.
Wo àti gbọ́ ọmọ nǹkan tó ṣe é, ebi ni ó ti lọ kitchen.
Èmi kọ́, inú ọ̀rẹ́ mi ti dùn. Congratulations. Congratulations.